Bà á mọ̀, wọ́n mọ̀ pé tó bá ṣe lọ́jọ́ Friday tí àwọn ènìyàn máa lọ kírun ń bẹ̀, ìròyìn yẹn tètè máa jáde síta, àwọn ènìyàn tètè máa mọ̀, wọ́n á tètè lè sí orú àwa yìí nígbẹ́rẹ́ ìpàkọ́. Torí àwọn tó ṣe Muslim tó jẹ́ ọmọ Èkìtì, mo lè fọwọ́ wọn sọ̀yà, wọ́n dúró nídúró bíi tí nǹkan ti máa bàjẹ́ lẹ́kìtì. Wọ́n dẹ̀ dúró nídúró pé ká kó wa lẹ́rú. Ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá, Thursday ọ̀sẹ̀ tó kọjá, ní dédé bí aago 10 àárọ̀ náà ti ṣe. Kì í ṣe pé ó ṣe ṣe, wọ́n ṣe kódẹ̀ lè nìkan tó release ẹ̀ síta ní èní kí Sahara Report tó bá wọn gbé síta. Kì í ṣe pé ọ̀sẹ̀ náà ti ṣe o. Ìyẹn ni pé wọ́n ti wà láàrin wa bá ṣe ń pariwo látijọ́ yìí. Wọ́n ti ń gbé e ṣe tipẹ́ tá a mọ̀. Wọ́n ti ṣe Sharia law yẹ láti on the 16 náà ti jókòó. Wọ́n dẹ̀ tún ní ìjókòó míì tó tún fẹ́ ṣe ànádà ìjókòó ìtẹ̀síwájú nínú ẹjọ́ tó ṣe ní on the 16. Wọ́n náwọn tó fẹ́ ṣe míì ní on the 30, tí mo mọ̀ pé tí wọ́n bá wà wà ní farari lọ, à jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn. Afẹ́fẹ́ ti bí àti rí fùrọ̀ adìyẹ wọn. Mo fẹ́ kí ọmọ Yorùbá ọmọ eléyìí. Èmi a máa ń sọ wípé orílẹ̀ ẹja ti ń bàjẹ́. It is because we don't have a leader náà fi fẹ́ gbé ọ̀rọ̀ wọ ilẹ̀ Yorùbá. And wọ́n lára investigation tá a ṣe, torí pé Èkìtì jẹ́ state bàbá Professor Banji Akíntóyè. And again, ohun tí gbogbo wa jọ gbọ́ lẹ́nìí tí ẹ̀rí ẹ̀ wà ńlẹ̀ dáadáa, iṣẹ́ Olúwo ni. Ọba Ìwó, Emir Ìwó, he was behind of it. Ọba Ìwó was behind of this Sharia law in Yorùbá land àti Mufti Ìwó. Ẹni yẹn sọ to the extent ní ìrọ̀lẹ́ yìí nígbà tó ń bá mi sọ̀rọ̀ pé àwọn máa kógun wọ Èkìtì ni, àwọn máa kógun wọ Èkìtì, torí ẹ̀ náà fi gbẹ̀yìn wọlé. Ṣèbí wọ́n pariwo tí Ọ̀yọ́, gbogbo wa lárí, we be able to attack them pé láyé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Náà fi ṣe nǹkan látọjọ́ Thursday tó ṣe wá gbé síta lénìí. Ẹni bá máa dó Èkìtì dáadáa, Central Mosque yẹn, tẹ́ bá ti jáde ní palace, tẹ́ dúró lẹ́nu géètì palace Èwe Adó, ẹ̀ mọ̀ wo Central Mosque yẹn nísàlẹ̀ tí ò jìnnà, ọ̀nà ló ń là á àti palace. Wọ́n ṣe orú nǹkan bẹ́yẹ. Àwọn ìjòyè lára àwọn olóyè ìlú tí èmi ti pèlè alẹ́ yìí ṣe ń dára bàbá Èkìtì yìí kankan kò ní irú nǹkan bẹ́yẹ ò lè ṣẹlẹ̀. Èmi ni mo ṣe wá ń send fọ́tò yẹn sí wọn pé à àwọn eléyìí fẹ́ dàrú mọ́ wọn lórí lélẹ́yìí. We want to know who behind of it, and thank God, Chief Imam Yorùbá, Èkìtì ló wà. Ṣé ìmáàmù ni? Ìmáàmù ni, ìmáàmù Ẹ̀dó àti Delta àti Yorùbá. Ọ̀dọ̀ ẹ̀ ní àwọn yẹn fẹ́ gbà wọlé. Olúwo was behind of this. Olúwo tìlú Ìwó. Mo ti pe ọba mẹ́ta lálẹ́ yìí pé àwọn máa gbé ìgbésẹ̀ tó lágbára lórí ẹ̀. Let me tell you one thing, not because I'm not a Muslim. Mùsùlùmí tó wà lẹ́kìtì, Èkìtì was not a state of Muslim, I can say it in anywhere. Mùsùlùmí tó wà lẹ́kìtì ò pé 5%. Kì í ṣe ti bàjẹ́. I have them a friend. Adẹ̀ ní wọn lọ́pọ̀ tájọ́ ń rìnrìn àjò òmìnira Yorùbá, wọn pé 5%.
Lára 5% yẹn, I can say it categorically, 2% out of them, they are from Osun State and Kwara State. Opportunity tí Olúwo fẹ́ gbà wọlé nìyẹn pẹ̀lú Mufti Ìwó. Wọ́n dẹ̀ láwọn ń bọ̀ láti wá attack wa lẹ́kìtì ń bí báyìí. Ẹ̀yin Èkìtì, iṣẹ́ ló dé fún wa láti ṣe. And I thank God for the Muslim, àwọn ọmọ tó jẹ́ ọmọ Èkìtì tó ti ń pè mí pé they did not approve Sharia in Èkìtì. Sharia ò lè ṣiṣẹ́ lẹ́kìtì. We won't allow Sharia to work in Èkìtì. Ẹ má gbàgbé bí ọ̀sẹ̀ 2 àtàbí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, Olúwo attack àwọn ọba Èkìtì pé wọ́n ń fi ènìyàn rúbọ, pé ẹ̀jẹ̀ ènìyàn làwọn fi ń mutí, pé ẹ̀jẹ̀ ènìyàn làwọn fi ń ṣe ìràpadà ẹ̀mí wọn. Èrè ìdí tó fi fẹ́ gbé sàríà wọ́ nìyẹn. And we don't know what we did for Olúwo. Tí Olúwo bá fẹ́ ya wèrè, kó ya wèrè sí Ìwó ẹ̀. Tí Mufti bá fẹ́ ya ẹ̀hànà, kó ya ẹ̀hànà sí Ìwó. Sharia law ò lè work lẹ́kìtì. We will not allow it. I can use everything that I have to bet it. Kò lè work. Òun ni mo fi ní pé inú mi dùn pé àwọn ọmọ Èkìtì tó jẹ́ mùsùlùmí pé àwọn ò approve ẹ̀, àwọn ò dẹ̀ ní approve ẹ̀, torí àwọn bàbá bàbá ńlá bàbá àwọn tó ti ṣe ẹ̀sìn mùsùlùmí, wọn à gba ṣàríà láàyè ní ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé ṣàríà yìí ṣe ara ilẹ̀ Yorùbá, pé Yorùbá ti ní ètò ìbániwí, ètò ìbániwí káàkiri gbogbo àgbáyé. Yorùbá ló létò jù. Ìjì ló jà tó gba gbogbo ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. We will not allow you to work. Mo ti pe gómìnà, mo dẹ̀ mọ̀ pé gómìnà máa gbọ́. Mo ti pe PS bíi mẹ́ta tí mo mọ̀, and I know that they will work on it. Àwọn mọ́ṣáláṣí tó ti ṣe ṣàríà yẹ, tí ọmọ Èkìtì bá bò ó, mọ́ṣáláṣí yẹn máa dilẹ̀. Ṣàríà ò lè work nílẹ̀ Yorùbá. Èrè ìdí ọ̀nà tẹ́mi máa fi blame àwọn àgbààgbà wa àtàwọn kábíyèsí wa ni wípé wọ́n fẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń pa làpálàpá. À ń sọ fún yín pé àwọn ará bíbẹ̀ wọ́n ní nǹkan kan tí wọ́n ń gbèrò láti ṣe ní ilẹ̀ Yorùbá. Wọ́n gbófin wọ ìlú yín, ẹ̀yin tẹ́ ẹ nílùú ẹ̀ mọ̀. Ó wá jẹ́ ibi tí gómìnà, ibi tẹ́ ẹ wá gbégbà yìí kò lè work. We will not allow it. A nígbà o, ètò ń lọ lórí ẹ̀. Inú mi dẹ̀ dùn pé àwọn tó jẹ́ mùsùlùmí ọmọ Èkìtì, tó jẹ́ mùsùlùmí ọmọ Èkìtì ló kọ́kọ́ dìde síta. Àní wọ́n fẹ́ pa ìran Yorùbá run, wọ́n fẹ́ máa gé wa lọ́wọ́, gé wa lẹ́sẹ̀. Oríṣiríṣi ni mo ti rí lórí social media. Ẹ àwọn tó gbé ọ̀nà kò tí ò ṣọ̀nà. No, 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 no. Ẹjọ́ tó náà dá ń bẹ̀, ẹjọ́ lọ́kọ láya náà yìí ń dá àìdá lọ́kọ láya lábo lọ́kọ, kò lè work lẹ́kìtì. Mo fi àkókò ìpè gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, Èwe Adó, gbogbo lọ́balọ́ba lẹ́kìtì. This is emergency meeting. You must call emergency meeting. We need a solution kíákíá. We don't want Sharia. We don't want Sharia in Ekiti land. Sharia ò lè dúró ní Èkìtì. Gbogbo orí adé ni mò ń ké pè o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Èkìtì, mò ń ké pè yín. Gbogbo ẹ̀yin abiyamọ. This is not a matter of religion. Ah, wọ́n tako mùsùlùmí ni, Àwọn eléyìí ò respect mùsùlùmí Yorùbá o. Níbi tí à ń sọ ìsà, mọ́ṣáláṣí méjì ló wà ń bẹ̀. General mosque, Central mosque méjì ló wà ń bẹ̀, ìkan ti Yorùbá, ìkan ti Fúlàní, because they did not respect Yorùbás, but wọ́n fẹ́ lo Yorùbá against Yorùbás. Wọ́n fẹ́ lo Yorùbá kán lè rí nǹkan fẹ́ ṣe, kán lè rí wọlé. Èwe Adó, ẹgbẹ́dọ̀ pé ìmáàmù, ṣé ìmáàmù ilẹ̀ Yorùbá náà pé Akéwúṣọlá àbí Akéwúlérè? Your Excellency Bao and Commissioner of Police, ẹgbẹ́dọ̀ pé ìmáàmù tó ẹ̀dì mọ́ṣáláṣí yẹ. Sharia ò lè work ní ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ fi dógún lẹ́ni, and we are ready for it. We are ready for it. Sharia ò lè ṣiṣẹ́. The Yorùbá will never welcome Sharia. The Yorùbá will never, never, never welcome Sharia. Ohun tó máa gbà lájọ máa fún. Ẹni máa kú máa kú, ẹni máa kú máa kú. Ekiti State was not a Muslim state. Mo lè sọ ní gbogbo ọ̀nà. And kò dẹ̀ sí ẹbí kẹtẹ máa dé lẹ́kìtì bíbẹ̀ à ń jájà ẹ̀sìn. Ẹ tètè kẹfà Olúwo létí, kẹfà mufti létí. Ó lè máa ṣe wọ́nranwọ̀nran ẹ̀ ní Òṣogbo, ó lè máa ṣe wọ́nranwọ̀nran ẹ̀ ní Ọ̀ṣun. Ibi tó bá dé yìí, á kàdé nínú iyọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wọn. Ọwọ́ àwọn tẹ́ bá ti gbowó, kẹ́ tètè lọ́dá padà. Mo wá fi àkókò ìpè gbogbo ẹ̀yin ọ̀dọ́ Èkìtì. Mo tún ti sọ lẹ́ẹ̀kan, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀, we must not allow it to happen. Bàbá mi ambassador, mo kí yín. Ìyá mi Ellen, mo kí gbogbo yín, yóò dára fún yín. Ohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, a ò gbẹ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn ńlẹ̀ ni. Ẹ̀sìn mùsùlùmí ò ṣẹ̀ dé ilẹ̀ Yorùbá. Èyí tó ń gbé bọ̀ yìí, wọ́n ní àwọn alátìlẹyìn wọn látòkè ọya tí wọ́n ti gbowó lọ́wọ́ wọn. It is because they want to take over our land. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Èkìtì, by tomorrow we must, ó ti yẹ kó yé yín. Ẹ̀yin ìyálọ́jà, torí tí ìdí bá bàjẹ́ tẹ́tọ́ nídìí ló máa dà. Agbẹ́dọ̀ dá Olúwo, ète Olúwo, agbẹ́dọ̀ dá padà sí Ìwó. Mufti Ìwó, agbẹ́dọ̀ dá padà sí Ìwó. Let them know that Èkìtì ò gbàgbàkúgbà. Àwọn ọmọ àlè àárín wa ló gbowó lọ́wọ́ wọn tó ń torí ẹ̀ tó ń sọ òkúta sílé gíláàsì bàbá wọn. A ò ní gbà o. Ìjà ẹ̀sìn náà fẹ́ dálẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìjà ẹ̀sìn, ohun tó bá gbà ní ẹja fún. Sharia must not work, kò lè work, not only Èkìtì, in Yorùbá land. Mo tó wá bí àkókò yìí, ẹ̀yin ọmọ Ondo State, ẹjá wà vigilant. Èyí tó ṣẹlẹ̀ lẹ́kìtì kó jẹ́ àríkọ́gbọ́n fún wa. Bàbá kírun ní mọ́ṣáláṣí wọn ní ìsọwọ́ta wà yìí, ẹja máa wọlé lọ́tọ̀ wọn kárí nǹkan ṣe nínú mọ́ṣáláṣí. Mi ò ní kẹ́ lọ bá wọn jà, torí Yorùbá ò jàjà ẹ̀sìn. Ṣùgbọ́n tó bá ti ṣe ohun tó lòdì, tó lè mú rúkèrúdò, tó lè mú ẹ̀mí lọ, tó lè mú kán máa gé ọwọ́, kán máa gé ẹsẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹja sọ́díjà mọ́ wọn lọ́wọ́. Mo ti pariwo ẹ̀ tipẹ́ pé ìwà ọmọlúàbí ni wá, ọmọlúàbí ni wá, ó ń kó bá ìran Yorùbá nírú àkókò tá a wà yìí. Ìgbà táwọn bàbá wa lu ọmọlúàbí, ọmọlúàbí ní ìbẹ̀rẹ̀ orí burúkú tó di nǹkan míì mọ́ wa lọ́wọ́ lẹ́nìí. Ìwà ọmọlúàbí ni kálejò ó dé kán lé ọmọ dìde lórí àga. Ìwà ọmọlúàbí ni kí àlejò ó dé kán lé ọmọ wọn kó lórí bẹ́ẹ̀dì, kán ní kọ́ ọmọ wọn lọ súnlẹ̀. Àwọn ìgbàanì ló di nǹkan míì mọ́ wa lọ́wọ́ yìí.
Mo fi àkókò yìí pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lẹ́kìtì, àtọ́nígbàgbọ́ àti mùsùlùmí, ìjó wa ti dijó àjọjó, àwẹ̀ wa ti di àwẹ̀ àjọgbà, bẹ́ẹ̀ náà ni ikú wa ti di ikú àjọkú. Ẹ má jẹ́ sọ wá lórúkọ tí ì ṣe titi wa. Sharia á padà síbi tó ti ń bọ̀, kó padà sí Ọ̀ṣun State lọ́dọ̀ Olúwo. Ekiti State was not a Muslim state. Yoruba land was not a Muslim Islamic land. Wọ́n lè wá impose, wọ́n lè wá impose Sharia law lé wa lórí ní ilẹ̀ Yorùbá. Torí mo rí, mò ń wò ó everyday, mi ò lè ṣe kí n má kọjá ń bẹ̀ yẹ. Ó dẹ̀ wá jẹ́ ibi tó busy, ọjà níwájú, ọjà lẹ́gbẹ̀ẹ́, ọjà lẹ́yìn. Wọ́n mọ̀ pé tó bá ṣe lọ́jọ́ Friday, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹ, àwọn ènìyàn máa mọ̀ wọ́n yọ ṣe ní. Bí wọ́n ṣe yọ ṣe yẹn náà ti ṣe máa yọ jáde náà, máa yọ jáde ní Èkìtì. Èkìtì ò lè gbà yín. Information tí wọ́n wá fún mi, wọ́n fẹ́ kó èèyàn wọlé láti Ìlọrin. We are prepared for you, we are ready, we will ready for you. Kẹ́ ẹ kó kúrò ní Ìlọrin, kó jẹ́ àwọn Fúlàní lẹ kó wá, Sharia ò lè work ní ilẹ̀ Yorùbá. Àtẹ̀yìn tẹ́lẹ̀ fẹ́ wọlé láti Ìwó, láti Ọ̀ṣun State, we are ready for you. Mo fi àkókò yìí sọ fún gómìnà, you must not arrest any ọmọ Yorùbá nation kankan on this matter. Tí ọlọ́pàá bá dá ọmọ Yorùbá nation kan dúró, torí kó tó dogun, kó tó dìjà náà, à ń pariwo pé ẹ lọ sí Central Mosque tó wà ní ẹgbẹ́ ọjà ọba ní Adó Èkìtì, kẹ́ ẹ tètè lọ mú àwọn ìmáàmù, àwọn àfa olè olórí burúkú, kẹ́ ẹ lọ mú wọn so. And mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ní àkókò yìí, wọ́n pe máa kan ní Isaac Akíntọ́lá tó lòun lò lórí àwọn kinní kan ní ilẹ̀ Yorùbá. Èkó ló ti wá. Tó bá tó padà wá sẹ́kìtì, kò ní padà lọ. Tó bá padà wá sẹ́kìtì, kò ní padà lọ. It's not a threatening, I mean it. We will prepare for them. We will show them that we are real ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, pé ohun tí a ò fẹ́, a ò fẹ́. Tí àwọn àgbà wa bá jẹ̀jẹ̀kújẹ, àwa ò ní bá wọn jẹ̀jẹ̀kújẹ. Tí àwọn àgbà wa bá gbàgbàkúgbà, àwa tòde òní máa reject ẹ̀. Ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, this is a Yorùbá land. Ẹ sọ fún, ẹ sọ fún, Èkìtì is not a Muslim state, bẹ́ẹ̀ náà ni kì í ṣe Christian state. Ṣé ń gbọ́ mi? Èkìtì was not a Muslim or Christian state. Èkìtì State belong to the Yorubas, and all the Yoruba reject Sharia in their land, and we will not allow it to happen. Ẹ̀yin ọmọ Yorùbá, lójijì náà làwa rí o. Mi ò lè parọ́, Òmeyọ̀ ló jẹ́ kí n mọ̀. Comrade Òmeyọ̀ ló kọ́kọ́ pè mí láàárọ̀ pé, "Bàbá, n tí màá rí lẹ́kìtì lélẹ̀." Mo ní kò jẹ́ àmọ́ ní mo jẹ́rìí, because ó ti mọ́ mi lára láàárọ̀ kùtù. Tí n bá jáde, tó bá jẹ́ pé ìlú kan lọkàn mi sọ gbà, màá lọ bẹ̀. Tí n bá padà bọ̀, ibẹ̀ ẹgbẹ́ mọ́ṣáláṣí yẹn ni máa gbà kọjá padà wá sí ilé ọ̀dọ̀ mi. Mo ní kò lè happen. Ló wá send information yẹn sí mi, ká tó wá confirm ẹ̀. Lára àwọn ìmáàmù tó jẹ́ ìmáàmù ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ló sọ wípé òun náà ti fẹ́ pè wá tẹ́lẹ̀ pé àwọn ará bíbá ti fẹ́ wọlé sí wa lára o. That is why I said the original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó jẹ́ mùsùlùmí, wọ́n á mọ̀ pé èyí tá ń gbé bọ̀ yìí, ọ̀nà láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa, láti gba ilẹ̀ wa lọ́wọ́ wa, láti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ ìran Yorùbá lọ́wọ́, láti divide Yorùbá kán lè ráyè wọnú ayé wa.
And we will not allow it to happen. And I use this opportunity again to call the commissioner of police in Ekiti State. Èmi ò morúkọ wọn. Kán gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kó tó dogun, kó tó dọdẹ. And I use this opportunity again to call the Kábíyèsí Ewé Adó and all the Kábíyèsí, the chairman of Obas in Ekiti land. Olúwo fẹ́ ba ilẹ̀ jẹ́ mọ́ yín lórí bó ṣe ń ba Ìwó jẹ́. Ẹ má gbà láyè láti wá ba Èkìtì jẹ́. Ẹ má gbà láyè láti wá ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn Ìwó ti fi ẹ̀hànà ọmọ jọba. Àwọn Ìwó ti fi dìgbòlugi jẹ́ ọba. Don't allow Olúwo láti wá ba Èkìtì jẹ́. Lára interview tó ṣe wà lọ́wọ́ mi tó sọ wípé ẹ̀yin ọba Èkìtì tẹ́ ẹ̀ fi èèyàn rúbọ, ẹ̀yin ọba Èkìtì tó jẹ́ pé ẹ̀jẹ̀ ènìyàn lẹ́mú bí ẹni mu tíì, oníṣẹ́ ẹ̀ mọ̀ pé àwọn ọmọ òun lẹ́ ń pa ní ìmọ̀ bí tí wèrè ẹ ti wá o tó ti tọmọ Èkìtì o, torí Èkìtì ò ní dìgbòlugi ọmọ òun àtolúwo, Olúwo ẹ̀ àti mufti ẹ̀. Ẹ ti rí i pé àwọn agbódegbà, àwọn ẹni bí agbódegbà, àwọn ẹ̀hànà ọmọ. Ẹ̀yin kábíyèsí wa, ìjọba ló lágbára, ìjọba, àwa ọba ò lè sọ̀rọ̀. Irọ́ ló wà ń díẹ̀. Ẹ kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Àwa kábíyèsí ò lágbára, ẹ kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Àwa ti ń sọ tipẹ́tipẹ́, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ ṣe bí àwọn bàbá yìí ṣe ṣe. Tẹ́bá bí gómìnà kan dáa kó lóun yọ yín lọ́ba, tí gómìnà yẹn bá ti sùn, tó bá ti jí, ajẹ́ pé kílẹ̀ Yorùbá ò jẹ́lẹ̀ Yorùbá mọ́. Àyàfi tí irú gómìnà bẹ́ẹ̀ ò bá mu omi tí ò bá tẹ̀lẹ̀ Yorùbá. Olúwo tó ń ṣe bó ṣe wù ú, tó ń dà lúrú, ṣe bọ́ba ní ṣé wọ́n bí Adélékè dáa kó lóun fẹ́ yọ ni? Ẹ ti tútù jù, ara tútù tútù tẹ́ ẹ tútù tẹ́ ẹ ní action ní Olúwo bí àrèjì sàríà wọlé sí yín lára lẹ́kìtì tẹ́ ẹ mọ̀. Mo lu àkókò yìí láti pe gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Èkìtì, ẹ gbẹ́dọ̀ gbégbèsè. You, all of you must reject this sharia. Àwọn ọmọ wa tó ń ṣe ẹ̀sìn wọn tẹ́lẹ̀, tí wọ́n ń kírun wọn jẹ́jẹ́, tí wọ́n ń sin Ọlọ́run wọn jẹ́jẹ́ without sharia, wọ́n á sọ pé Ọlọ́run ò gbàdúrà wọn. Wọ́n fẹ́ fi da Èkìtì rú, wọ́n fẹ́ fi da ilẹ̀ Yorùbá rú ni. Wọ́n ń wá ọ̀nà láti wọlé sí ilẹ̀ Yorùbá. Wọ́n bá fẹ́ lo Èkìtì. We must not allow it to happen. We have a good record in Yorùbá land. We have a good record in Yorùbá land tí ì ṣe pé wọ́n fi pa ìtàn fún mi. Nígbà táwọn kékeré, èmi fún ara mi gbọ́ lẹ́nu bàbá Awólọ́wọ̀. Ọ̀rọ̀ yẹn dẹ̀ síkì sọ́pọlọ mi títí dìde ní tí ò kúrò pé Èkìtì, Èkìtì ò ń dalẹ̀, Èkìtì ò ń dúró níbi ìmọ̀dàrú, Èkìtì ń dúró lẹ́yìn alábòsí. That is why nígbà tí ọmọ borí owó, ọmọ borí owó yàyàkuyà, àwọn ọmọ Èkìtì ò dúró lẹ́yìn ẹ̀. They reject that pé no, èyí tó gbé wáyé, no, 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 no. Eléyìí tó tún gbé wáyé náà tí àjòjì tó gbé wọ àárín wa, òfin àjòjì tó gbé wọ àárín wa, we must reject it. We must say no to it. Ẹ̀yin kábíyèsí wa, ẹ dìde o. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kú ọmọ Èkìtì, ọ̀pọ̀lọpọ̀ ti pè mí lẹ́ni, bàbá Èkìtì, kílẹ̀ ń wò? Ọ̀rọ̀ ilé yóò sọ̀rọ̀ bàbá Èkìtì nìkan. Bó ṣe dé bá yín lójijì náà ló dé bá wa lójijì. Ṣé ẹ mọ̀ pé tó bá dé pé wọ́n announce, àwa ti máa múra lẹ́dẹ̀ wọn. Wọ́n gbẹ̀ ẹ̀kúlé wọlé ni. Ẹ̀kúlé tó gbà wọlé yẹn náà ládẹ̀ máa gbà lé wọn padà síbi tó ti ń bọ̀. Ẹ já dìde. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ tutù jù, ẹ dìde. Bàbá Fẹ́mi Fálànà, bàbá Wọlé Ọlánìpẹ̀kun, ẹ dìde. Forget about politics. Forget about you have business with Fulanis. Ẹ dìde. Wọ́n lè máa ṣe ṣàrí àwọn lókè lọ́hùn, Kò gbẹ́dọ̀ ní party ní ilẹ̀ Yorùbá. We the Yorùbá, we will never welcome Sharia in our land. So ẹ má jẹ́ odogo, ẹ má jẹ́ odòdó kẹ́ tó gbégbèsè o. And I use the opportunity, mo rọ gbogbo àwa ènìyàn. Bàbá mi ambassador, yóò dára fún yín. Mo rọ gbogbo àwa ènìyàn, ẹ jẹ́ ká ní sùúrù fún governor. Ó ṣe gbọ́ lẹ́nu àwa láṣẹ ìjẹ́ kán gbọ́. Tó bá wá dọ̀là tí gómìnà bá wá ṣe anything nípa ẹ̀, tá a bá wá jáde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọn ò gbẹ́dọ̀ arrest anybody. Tí wọ́n bá arrest a pin, a jẹ́ pé àwọn fúnra wọn ló dógúnlẹ̀. Tí wọ́n bá arrest anybody lórí Sharia yìí, a jẹ́ pé àwọn fúnra wọn ló dà lóru. But ẹ já fún wọn di ọ̀la. Ọ̀la, that is Thursday tó máa péjọ 8 tí wọ́n ṣe lẹ́yìn in Èkìtì yẹ, Sharia ò sí nínú ìlànà ètò ìjọba. We will not allow it to work. Ṣìkìnà àjẹwọ́ ọmọ ọkọ o. Ṣé ọ̀rọ̀ wa wá dàbí ẹni lé ewúrẹ́ ni? Tẹ́ bá ti lé ewúrẹ́ kan gírí, á dojú padà sónítọ̀ ọ̀hún. Níbo lẹ ti wọ́n tẹ́ ẹ̀ lókun lọ́rùn? Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin játijàti, rédèrèdè, ránà dandan tí ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé yín lórí. Mo wá padà sọ́dọ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, di ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ arúgbó of Yorùbá land. Ẹ̀yin àgbà akúmọ̀mọ́jú dídì, wọ́n balẹ̀ Yorùbá jẹ́ lójoojúmọ́, ẹ̀ ń dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran. You don't want to offend your master, àwọn ọ̀gá yín ní north, kẹ́ lè máa rí contract epo gbà, kẹ́ lè máa rí contract ọ̀nà gbà. Ohun tó jẹ́ ti ìpín yín, tó jẹ́ pé ẹ̀yin lẹ́ní, wọ́n wá ń bùlé yín lọ́wọ́, inú yín ń dùn, ẹ dákẹ́ bí olúndù. Wọ́n sọ yín di dìdìrìn, wọ́n dẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́ lójú yín. Wọ́n wá fẹ́ gbé sàríà látọ̀dọ̀ wọn wá sí ilẹ̀ wa láti lè túbọ̀ kéjì Yorùbá, kí ìran Yorùbá má lè lẹ́nu ọ̀rọ̀ mọ́, pé tó bá sọ̀rọ̀, wọ́n á sọ̀kúta pa ẹni, tó bá mí pẹ́, wọ́n á gé ọwọ́ ẹni. Ẹjẹ́ àjọ wò ó níbi tí sàríà yẹn ti ń bọ̀ lókè. Ṣèbó dídí gómìnà lárí tó gba dọ́là tó ń fi agbádá bò ó, ó máa ní chairman APC lẹ́nìí, wọ́n á máa gé ọwọ́ ẹ. Ọwọ́ ọmọ mẹ̀kúnnù ló dùn gé, ọmọ mẹ̀kúnnù ló dùn sọ lókùúta pa, ọmọ mẹ̀kúnnù ló lẹ́sẹ̀ dùn gé. They want to use Sharia to turn the Yoruba to Almajiri. We will not allow it to happen. Ẹ̀yin àgbà tẹ́ ẹ dákẹ́, shame on you. Tẹ́nìyàn bá ń kú, tó bá ń rí òkú lọ́run, ẹ̀yin tẹ́ ń pera yín lọ́mọ Awólọ́wọ̀ àti àgbà tí àwọn tó ti ṣe Awólọ́wọ̀ lójú ayé Awólọ́wọ̀, ẹ̀yin tẹ́ ń pera yín lójú lọ́mọ ẹ̀yin lójú Awólọ́wọ̀ láyé Awólọ́wọ̀, kí lẹ àbọ̀ tẹ́ fẹ́ lọ mú jẹ́ fún Awólọ́wọ̀ tó ń dalẹ̀ Yorùbá rú? Olúwo di ọkọ, ó di ọkọ mọ́ yín nígbà ìkan wà mẹ́ tó dúró bí ẹ̀hànà, ó pera ẹ̀ ní mufti Ìwó, ó di ẹ̀hànà sí ilẹ̀ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ rí kankan ṣe sí. Ok, àgbà tó lómi nínú, àwọn àgbà Yorùbá ní pé kì í pariwo, èyí tí ò bá lómi nínú ló máa ń pariwo. Ṣèbí Thursday on 30 ni àjọ pàdé ní Charity Mosque ni. Kí Olúwo fún ara ẹ̀, tó bá mọ̀ pé lóòótọ́ ọmọ ọkọ Ìwó lòun, kó kẹsẹ̀ lẹ́sẹ̀ kó máa bọ̀ ní Ìwó, àti mufti ẹ̀, àtẹ̀yìn tẹ́ àtàwọn tẹ́lẹ̀ máa kó wọlé láti Ìlọrin. We are expecting you. Ṣé gbọ́ mi? Àtàwọn tẹ́lẹ̀ fẹ́ kó wọlé láti Ìlọrin, àtẹ̀yìn tẹ́ ń bọ̀ láti Ọ̀ṣun, láti Ìwó bíyà Ọ̀ṣun State, àwa máa expect yín. Ẹ wá mọ̀ pé Èkìtì náà pé bíbà yìí. Ṣé gbọ́ mi? Ẹ wá mọ̀ èṣù tẹ́lẹ̀ ẹ̀fẹ́ rí, ẹ wá rí èṣù yẹ lójú dọ́sìnì. Ṣé gbọ́ mi? Ògún máa pa ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín máa jáde, kò ní wọlé mọ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Gbogbo àwa ọmọ Èkìtì tá a wà lé, ẹ jẹ́ á jáde síta. This is not a matter of politics. Tán bá gba ilẹ̀ Yorùbá mọ́ ẹ̀yìn lọ́wọ́ tán, politics tó lóò tí ń ló jẹjẹ yẹ ò ní rí jẹ mọ́, wọn á wá sọ ẹ́ di àlùmọ́jèrè.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Àwọn wèrè yádẹ̀ ti yàgbẹ́ búburú, wọn á ti lọ.
The baby of Yorùbá nation.
Àwa di titi wa. We must not allow it to happen.
Èmi gangan lèmi.
Ó dàrọ.
Wọn ò ní fẹ́ lomi ṣe mí. Èmi gangan ní èmi. Wọn ò ní fẹ́ lomi ṣe mí. Ẹ wá raṣọ. Aṣọ ni mò ń tà. Tó bá ní kí ló ń tà, aṣọ ni mò ń tà. Ẹ wá raṣọ o lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Àwọn senator wears wà. Mo ní àwọn agbádá tẹ́lẹ̀ lò lọ sí party, ẹ̀yin daddy. Mo ní àwọn white senator, mi lágbádá white o, but mo ní àwọn senator white colour, different different colour, tó jẹ́ pé ní party tẹ́ bá lọ, fìlà tó bá mú bẹ́ẹ̀, ẹ̀yẹn ṣáà ti ṣe kí ni, ẹ ti rọra gbélé, let's go there. Ẹ lọ party nìyẹn. Ẹ ń ṣe kí ni mo pè ẹ lọ sí party nìyẹn. Irú aṣọ wo lẹ fẹ́? Ẹ̀yẹn ṣáà ti sọ fún Lady K. Ṣé long lẹ fẹ́? Ṣé three quarter ni? Ṣé ìtọ́kọ́ṣẹ́ sí ni? Ẹ jẹ́ mú ìtọ́kọ́ṣẹ́ sí wá. Ah, ṣíbọ̀ mo tó sí o. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Mo lọ́wọ́ aṣọ tó fine gan-an tó mú yes. Anyone tẹ́ bá ti fẹ́, ẹyẹ ṣáà ti pè mí. Mo láwọn aṣọ tó kóṣẹ́ sí. Mo tọ̀ wọ́n aṣọ yìí sí báyìí. Mo láwọn aṣọ tó kóṣẹ́ sí. Tí bá rí yẹn, jẹ́ kí n tún fún àwọn mìíràn yìí. Ok, mo ti rí lára ẹ̀. Mo ń bọ̀, màá wá fi hàn yín sí. Ọjà kún bíbá yìí, a manage ní akọ̀kọ́ wọn jọ ni. Ìmí ìbáyà máa wá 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 wá. Kọ́ ló ń ṣàánú. Ẹ wo aṣọ yìí, ẹyọ kan tó kù lélẹ̀, ẹyọ kan tí design kù ni. This is the last one for this cloth. The last ẹyọ kan táṣọ iṣẹ́ kù lélẹ̀ inú 10 pieces. Out of 10, this is the only one tó ṣẹ́kù nínú aṣọ yìí. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹyọkan ẹyọkan, igbó èèyàn kan ti béèrè ẹ̀ tí mo ló ti tán. Mo ẹ̀ṣẹ̀ wá rí níjọ́ wo ń bì báyìí ni mo ẹ̀ṣẹ̀ wá rí láàrin aṣọ. Mo ní ha, wọ́n dẹ̀ ti béèrè aṣọ yìí tí mo níwẹ̀ ti tán. So in case ọlọ́lẹ́ni kó jẹ́ pé ẹni tó béèrè ẹ̀ ó máa wo program yìí, òun nìyí. Mo ti padà rí ẹyọkan tí mo ló ṣẹ́kù. So ṣòkòtò ẹ̀ ní leggings, leggings ni òun nìyí. Àwọn stretch leggings ni. Bó ṣe máa bá kú ní òun ni. Máa fi sórí hanger gan sìn so that màá lè máa rí. So òun nìyí. Ẹ̀yin tẹ́ bá fẹ́, aṣọ kún bíbá lóríṣiríṣi. Ẹ wo eléyìí náà báyìí sí, ṣòkòtò àtẹ̀wù lélẹ́yìí náà, ṣòkòtò àtẹ̀wù. Mo tẹ̀lé àwọn ṣòkòtò àtẹ̀wù yẹn lóríṣiríṣi tó pọ̀ dáadáa. Èyí tẹ́ bá ti fẹ́, ṣòkòtò àtẹ̀wù yẹn wà lóríṣiríṣi design. Ẹ wo ṣòkòtò àtẹ̀wù lélẹ̀, ṣòkòtò àtẹ̀wù lélẹ̀ náà. Ẹ wo bó ṣe rí, ṣòkòtò àtẹ̀wù ni. Another one tún wà o, another design. Mo ní ìtápẹ́ ògùn tó yìí, mo ní ìtápẹ́ ògùn. So wọ́n wà lóríṣiríṣi. Òun nìyí, ìtápẹ́ ògùn lélẹ̀. No, ìtápẹ́ ògùn lélẹ̀. Small small money mo dẹ̀ ta wọn. Ẹ bá mi share program yẹn jọ, ẹ ní dààmú. Òun ni ṣòkòtò àtẹ̀wù. Another colour tún wà, another colour tún wà. Ẹ wò bó ṣe máa rí lára nì. Ẹ jẹ́ ń gbé mo pé wá ṣẹ́tìrì. Òun ni mo pé wọ̀ ẹ̀. Òun ni another colour ni. Another colour tún wà yàtọ̀ sí these two colour. Another colour tún ṣe kí ni, ó tún wà available yàtọ̀ sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́, another design tún wà yàtọ̀ sáwọn eléyìí. Mo tún láwọn another ones. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ́ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Aṣọ kún bí lóríṣiríṣi. Mi ò kí mọye tí máa display.
Eléyìí báyìí sí tí mo ní mo fẹ́ fi hàn yín, wọ́n kóṣẹ́ sílẹ̀ ni. Àǹkárá tí wọ́n kóṣẹ́ sí ni. Ṣẹ́tìrì? Ẹ wo iṣẹ́ yẹn bó ṣe ta lẹ́nu. Ṣẹ́tìrì? Aṣọ yẹn dẹ̀ lẹ̀, ó cool, ó lẹ̀ dáadáa lọ́wọ́, ó cool. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹni nìkan ṣayé yín o, ẹ ní wàkísà kẹ́yìn aṣọ. Ẹ jọ̀ọ́, patronize ọmọ yín o. Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́ o, ẹ wá bá mi kò. Tẹ́ bá ra púpọ̀, mo máa dín yín bẹ̀. Gbogbo àwọn tó ra púpọ̀, àwọn tó ra márùn-ún, méje, mo ń reduce price fún wọn. Kódà owó shipping gan, mo ṣe ní 30 30, bí 50 50 dẹ̀ lẹ́ǹpẹ̀. Mo ń ṣe owó shipping gan ní 30 30 fẹ́ lómi tó bá ra tó pọ̀ dáadáa. Mo ń reduce owó shipping fún wọn. Àjọ ń pin san ni. So ẹ wá bá mi rajà, owó shipping ò dẹ̀ wọ́n, kò wọ́n rárá rárá, small small money òun ni. So ẹ pè mí kẹ́ wá patronize baby yín, baby of Yorùbá Nation, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi gangan lèmi wọ̀n nífẹ̀ẹ́ lómi ṣe mí o. Lọ́lẹ̀ ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, jewelries wà, African food wà, gbogbo nǹkan lóríṣiríṣiríṣiríṣi. Mélòó lẹ fẹ́? Ẹ sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, mo wà available fún yín bí báyìí. Ẹ nídàá ti ṣe wàhálà kiri kẹ́ tó wọṣọ. Ẹ nídàá ti kúrú máa wọ̀nà pé àwọn disappoint yín. Ìbàjẹ́ lace lẹ fẹ́, mo ní lace àtàǹkárá, ó wà. Aṣọ òfì ó wà. Damask tó ń lò sí láwọn fine fine colours ó wà. So bó ṣe jẹ́ nìyẹn. Lágbára Ọlọ́run, àní wà kísà kẹ́yìn aṣọ. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ire o.